A gbọ́dọ̀ padà débẹ̀, ká kó àwọn aráàlú yẹn lọ bẹ̀.
Very good.
Ká dé arrange irú eruku yẹn sì kò sẹ́ni kankan bẹ̀ mọ́. À ń láti wà ń lu yẹn ká sùn bẹ̀.
Ẹrùkú baba ńlá.
Gbogbo àwọn ọdún tí àwọn èèyàn símọ̀ yẹn, ẹ list ẹ, tẹ bá list ẹ, á wà lọ bẹ̀, á sùn bẹ̀.
Kájọlà. Very good.
A máa sùn lúkọ̀ kan. Tá a bá sun eruku lé ní, á dá àwọn aráàlú padà bẹ́ẹ̀, á arrange àwọn ọmọ ìlú, á train wọn, wọ́n mọ̀ sí ètò lọ. Á tún lọ sílùú mi tí ó ṣe yẹn ń bẹ̀, tí Fúlàní tí wọ́n donate, á wọ bẹ̀, á sùn bẹ̀, á gún yẹn jẹ, á tún sùn bẹ̀ náà, á arrange àwọn àgbẹ̀ bẹ̀ tó wọ́n lọ.
Ìgbò.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Á wọnú ìlú yẹn, gbogbo ìlú yẹn láti kọ̀ọ̀kan tá a wà, tá a wọ bẹ̀, tá a sùn bẹ̀, tí wọ́n pe Ìgbòho ti wà ń lu yóò ti sùn báyìí o. Ó ti yókù tó àárọ̀ la, wọ́n tó bá fẹ́ kọ̀ fún ọmọ bọ̀ ọba abẹ́lẹ̀ àárọ̀ la.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdí odò bí òun ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́. Ìjà máa parí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi jà, tẹ́ ń bínú, ó tún sọ̀rọ̀ Tinubu, mo ètì ẹ̀ máa parí ìjà kó lè dáa ni, kó lè dáa, òun náà lájọ ń ṣe. Èmi ò takò anybody, àmọ́ tá bá bára wa sòtọ́ ọ̀rọ̀, Yorùbá bọ̀ wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé, tí wọ́n bá rojú kókókó jáde, wọ́n ti bára wọn sòdodo ni. Àmọ́ tó bá wọlé, bọ́n ṣe wọlé yẹn, tó bá rẹ́rìn kékékéké jáde, wọ́n parọ́ fúnra wọn. This is the crucial time tá a gbọ́dọ̀ disseminate serious and concise information lórí ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba, mo fọlọ́run búra, Yíbò plan dáadáa fún wa rárá. At all cost, wọ́n fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Fúlàní náà ní interest. Ṣé mo reason táwọn méjèèjì fi ní interest ilẹ̀ Yorùbá? Torí pé wọ́n ti gbọ́tàn láyé àwọn bàbá wọn pé Western Region ló dáa jù, ní ilẹ̀ ọlọ́ràá wà jù. Western Region nílẹ̀ ọlọ́ràá wà jù. Awólọ́wọ̀ dẹ̀ ló expose wá síta torí dáadáa tó ṣe sílẹ̀ Yorùbá. Nígbà táwa region, we are the best. Western Region, we are the best. Tó bá wá kógun wọn dé pé dandan àfi káwọn gbalẹ̀ Yorùbá, Ọlọ́run ló fún wa. Ẹ̀yin náà ẹ wò ó, weather wa ló dáa jù, topography wa ló dáa jù. Ọyẹ́ mú gbà tó yẹ kọ́ yẹ́ mú. Olórin Christian kan ó ní, "Àmọ̀nà tètè má bọ̀ ó, àmọ̀nà tètè bọ̀ ó, ayé ń dàrú lọ ó, àmọ̀nà tètè bọ̀ ó." Ó wá ń sọnù orin ẹ̀yẹn pé ọyẹ́ mú lásìkò rẹ̀ o, ooru mú lásìkò rẹ̀, òjò ń rọ̀ lásìkò rẹ̀. Ilẹ̀ Yorùbá ni lórí yẹn bá wú. Ohun gbogbo lọ lásìkò rẹ̀ o. Nílẹ̀ Yorùbá, àsìkò tó yẹ kọ́ yẹ mú lọ yẹ mú, kò dẹ̀ mú jù. Ẹ lọ Canada, ẹ mọ tí wọ́n ń pè ní ọyẹ́. Tẹ́ bá fẹ́ rí ooru níbi tó ooru burú sí jù láyé, ẹ lọ sí Asia country. Gbogbo ilé Dubai, tí wọn bá lo AC, ẹ ní lè sùn bẹ̀. Fan ràn ló jẹ́ pé gbogbo ilé wọn AC ni. Bẹ́ẹ̀ náà ní Saudi. Kò síbi tẹ́ ẹ lọ ní Asia countries, the intense heat tó pọ̀ jù láyé, Asia countries ló wà. Tẹ́ bá fẹ́ rí ibi tí òtútù kú sí pátápátá, go to Canada. Ẹ mọ̀ tí wọ́n ń pè lótútù. Lẹ́yìn Canada, bóyá UK ló dẹ̀ tún kàn, bíi London kankan yẹn ló tún kàn. Àwọn ibì kan dẹ̀ wà ní Pakistan, no go area ní fáwọn ọmọ Nàìjíríà. Wọ́n pè bẹ̀ ní Swabi Palmoni. Ibi tèmi ti lọ tí mo sá padà rí ni mo lọ ṣojú mi tó. Tẹ́ ẹ bá sí omi tó mi yẹ kó gan-an nísìnyí o, tẹ́ ẹ dá sínú pail pé mo fẹ́ gbé wọ bedroom, pé wọ́n ń ṣe shower, wọ́n ò ní ṣe shower síbẹ̀, because tó máa jáde lẹ́nu shower, ice ni. Ṣàfikẹ́ ẹ boil omi wọ bedroom. Tẹ́ bá ti wá sí omi tó mi yẹn ti hó gan-an, àfikẹ́ ẹ yá gbé sí bedroom lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ dà sórí. Tó bá máa fi dórí yín, ó ti domi tó akàn ṣì lọ́wọ́rọ́ díẹ̀ bọ̀ pé mo gbé lẹ̀ sí bedroom, mo fẹ́ wọlé mú nǹkan, pẹ̀lú ògbọ́n kó tó padà dé, á ti di block. Ibẹ̀ Pakistan yẹn ni mo ti rí irú ẹ̀rí láyé mi. Tó bá sọ pé fún mi, tó ń sọ pé irú ẹ̀ ṣẹlẹ̀, máa nírọ̀. Omi tó ti 100 degree centigrade boiling point, á dẹ̀ defrost sí minus tàbí á froze sí minus by the time tẹ́ bá máa wọ bedroom pẹ̀ pa mo lọ mú nǹkan o, mo gbó mílẹ̀ sí bedroom, mo pa lọ. But nílẹ̀ Yorùbá tiwa ò rí bẹ́ẹ̀. Ọyẹ́ wa dáa, ooru wa gan Kódà àìmọye àwọn tó ṣe ìsúnú ilé nínú ooru tó róoru wá sì wà friendly. Aláwọn ibì kan wà tẹ́ ẹ̀ lè imagine, ẹ̀ lè imagine. Wọ́n ń pè ibì kan ní Mount Sera ní Pakistan. Mi níbi tó gbóná tó láyé. Swabi níbi tó tutù jù bẹ́ẹ̀, Mount Sera níbi tó gbóná jù. Ibi tí mo ti lọ ní méjèèjì, research náà làgbà débẹ̀. But nílẹ̀ Yorùbá, weather wa wà. Ẹ tún lọ Kánò, ẹ lọ Maiduguri, àwọn ibi tí yìí ti lè ba ayé èèyàn jẹ́, tó lè change colour èèyàn, tó lè change skin, ìlú méjèèjì yẹn ni. But ẹ bá lọ Jos, tó bá sọ pé ibi tó tútù mú jù nù Nàìjíríà yìí, go to Jos. Ẹ lọ Kaduna, òtútù ká mi mọ́ Mọ̀ndó Park ní ọjọ́ kan. Mi ì mọ ojú ṣé léèwé la wà, mo wà níbi usari àgbà yẹn, mo wá lọ Mọ̀ndó Park, mo fẹ́ máa bọ̀ lábẹ́òkúta, mo wá wọ àwọn aṣọ austerity, àwọn aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́, shirt tó tutù tá a dé tó dé, àwọn aṣọ tó máa fi gbé ẹja nínú cold room yẹn, ó wà ní park yẹn báyìí, táwọn tẹ́ Haúsá kan display ẹ̀ tó ń tà. Mi ò ná, mi béèrè pé lò mo já ló tí hanger tí hanger ni mo já báyìí tí mo dàbòrà máa wá ṣe tí ìgbóná fún mi ni mo mu. Otherwise, bóyá ọ̀tá mi bá kú, mi ì lè gba òtútù yẹn sára. But nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wa ò rí bẹ́ẹ̀. Ọlọ́sọ̀ kẹwàá débi pé òtútù wa dá, ooru wa dá, òjò wa ọ̀rọ̀ là ń rọ̀ ju. Àwọn ibì kan wà tó jẹ́ tójò bá rọ̀ báyìí, tójò bá rọ̀ báyìí, kódà ó máa gbélé lọ, gbómi lọ, gbé gbogbo ẹ̀ lọ. One in a million case lẹ́ máa nílò ilẹ̀ Yorùbá. Ilẹ̀ wa wà fertile, ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ wa. Kò sí ní tẹ́ ẹ gbè sílẹ̀ Yorùbá tí ó ní wù. Kódà the funnest part ni pé ẹ̀yin ẹ kó igi pákí, ẹ kàn kó sára ilé, ẹ kàn kó sára ilé báyìí, ẹ pàdé lórí pé ó máa wù tó bá yá ni, á germinate, á dẹ̀ máa wù lọ. Orí ilé wu koríko, torí pé gbogbo nǹkan wa ló wà fertile. Kò rí bẹ́ẹ̀ ní north. Irrigation agriculture ni wọ́n practice níbẹ̀. They must use water artificially, kán gbẹ́ omi, kán mọ pé mi ṣe máa dénú oko. Ẹni mélòó ló wẹ̀ tó ko nílẹ̀ Yorùbá? Àwọn nǹkan wá dẹ̀ wù, wọ́n dẹ̀ ń dùn, wọ́n ń dà, torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá gan. Weather wa dà. Ṣé wá ní gbogbo àwọn nǹkan tá à ń rí, òun náà ló jẹ́ kí àti Yíbò àti northerner o, wọ́n ranjú mọ́ lù wá. Mo lọ sékòó lánàá, nígbà tá a ti kọjá toll gate ni mo rí tí mo tẹ̀ ní tí bá padà bọ̀ máa rí kọ́ọ̀dẹ̀, mo ti gbàgbé. Àwọn northerner yẹn, wọ́n á wọ 10,000 ni wọ́n tò lọ́nà rí rẹpẹtẹ lérò yẹn. Kí ló dé? Wọ́n lọ lọ ìlú wọn lọ́sọdún. Wọ́n á ń béèrè lọ́wọ́ ara mi pé ṣé inú Èkó yìí làwọn eléyìí náà dẹ́ wà? Òun wá sílẹ̀ Yorùbá, oníkálukú sọ èso wa, wọ́n sọ dé èso tara wọn, wọ́n kà jẹ. Ṣé kò wáyé káwa Yorùbá yẹn bára wa sòtọ́ ọ̀rọ̀, ká má lọ gbé ọmọ ọba fọ́ṣùn, ká má ta ilẹ̀ wa fájòjì, ká má jẹ́ kájòjì gbalẹ̀ lọ́wọ́ wa? Ntẹ̀mí ariwo tí mò ń pa nìyẹn, ariwo tí mò ń pa nìyẹn. Now, enough is enough nílẹ̀ north ẹ, nílẹ̀ Yorùbá tó ti ń súnmọ́ north. Jẹ́jẹ́ mọ̀ pé mo ń bá yín sọ̀rọ̀ yìí, Ìgbòho ti lọ ilẹ̀ Yorùbá tó wà ní Kogi State, ó ti bá wọn ṣe meeting. Gbogbo wa kúkú wo fídíò yẹn. Lọ́wọ́ yìí, Kwara State ló kàn. Àwọn ará Kwara ti ń pariwo tipẹ́, wọ́n ti ń show videos tipẹ́, gbogbo wa ti ń rí tipẹ́ wípé ìlú àwọn wá ṣòlú kan ó ti dahoro, wọ́n ti sá lọ, Fúlàní ti lé wọn lọ. Èmi náà dẹ̀ dé, mo pariwo pariwo ń bí pé ohun tó ń ṣẹlẹ̀ yìí, wàhálà ni o. Ìlú tẹ́tún rí tí mo tún ṣọ àṣọ ilé ìrí tẹ́lẹ̀ o, àwọn aráàlú yìí ni Fúlàní tó kàn sí. Ibi tẹ́ ìwé iná tó ti dahoro, bóyá ìloro àbí kinní kan, oró ṣẹ́ àrò ló parí ìlú yẹn. Ẹ fi tí ara yín gbọ́, torí màá ní kan play video yẹn.
Ibẹ̀ náà tún ti dahoro, àwọn Fúlàní tó ti lé wọn kú olù. So nǹkan àwọn Fúlàní yẹn plan sí ni pé gbogbo ibi tó bá ti jẹ́ ti Yorùbá ní Kwara State, àfi káwọn lé wọn lọ́bẹ̀. Governor wọn ti rí i pé àwọn Yorùbá ti ń yarí ṣẹ́bi pé governor yẹn tó ti ń campaign second term, ó tún ti ń campaign second term. Ó wá lọ síbi táwọn Yorùbá wà, ó wá lọ bá wọn, ó jẹ́ kó yé wọn pé òun kàn mọ́mọ́ wá nítorí concessions, òun fẹ́ kí ẹ̀mí àwọn sopọ̀, otherwise òun mọ ibi tóun lè take campaign òun lọ tóun dẹ̀ máa win ìbò. Mo wo fídíò yẹn, mi mọ ibi tí inú bí mi dé. He was telling the Yorùbás, tọrọ mọ̀ pé òun ti ṣẹ̀ wọ́n, ó mọ̀ pé òun ti ṣẹ̀ wọ́n. Èmi ò ní sọ̀rọ̀ láì ní proof. Ẹ jẹ́ á sáré wo bẹ̀yẹn náà kí n sọ̀rọ̀ lórí ìyẹn. Ó sì níbi tí mò ń lọ o lórí ọ̀rọ̀ Kwara State o, ó sì níbi tí mò ń lọ o, ṣùgbọ́n mo fẹ́ ká kọ́ ṣe àwọn ọ̀fà àrá yìí kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé o decision tí Ìgbòho make, very right decision. Presently, ìdùnnú ti dé bẹ́yìn ara Kwara. Èyí tó fa ìdùnnú màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣé káwa Yorùbá kan tí Ìgbòho nídìí lọ́wọ́ wa ó ní cooperation. Nǹkan táwa Yorùbá nídìí nísìn ó ní ká jẹ́ kí àsopọ̀ ẹ̀mí wà fún wa, ká dẹ̀ ní decision pé ibi tá a fẹ́ rè, ibi tá a fẹ́ dojúkọ rè, n tá a fẹ́ gbà rè, orí ẹ̀ náà dẹ̀ la dúró lé. Àmọ́ ká má ṣẹ̀ṣẹ̀ gbé, ká lè já sébùté ayọ̀. Tá a bá ti ṣẹ̀ṣẹ̀ gbé, problem ni. Ohun tí mo fẹ́ kó dá wa lójú ni pé láyé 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 sà láyé ni mo sọ, wàláì mo fọlọ́run búra, Fúlàní ò lè wà lórí oyè kọ́ gbà kí Yorùbá pín o. Bákan náà ni pé Yíbò lè wà lórí oyè kọ́ jẹ́ kí Yorùbá lọ. Ká mọ méjèèjì yẹn, ká mọ dání lẹ́nìí. Èmi tí mo dúró sójú kan, tèmi yé mi, tí mo dúró tẹnìkan pé dandan sẹ́ àlọ́mọ Yorùbá ni, ẹnìkan tó dẹ̀ lè gbójú wọlé wojú ẹkùn wọn, tó lè gbéná wojú ẹkùn wọn, ó ní mo dúró títí mo sì dúró lórí ẹ̀. Mi ò rí nǹkan tó lè mú mi yẹ̀, because mo mọ̀ pé Tinubu ló tẹ̀ sí wọn lójú. Ṣé wàá rẹ̀yìn ara Kwara, ìdùnnú ti dé báyìí, torí Ìgbòho ti ṣèlérí pé we die there lọ̀rọ̀ yìí nísìn. Bó ṣe sọ fún ara Ìgàngànjọ́ kìíní àná nìyẹn, eré náà pè. Mo mọ̀ pé nísìn tó ti ń darúkọ Kwara Kwara sìn, mo mọ̀ pé àwọn Fúlàní àti máa wọ́n á ti máa prepare. Ẹ lè gbọ́ pé wọ́n pa wọn Kogi for now. Níjọ́ tí Ìgbòho ti lọ bẹ̀, tó ti jẹ́ kọ́ mọ̀ pé bí lọ́pọ́n sún kàn, ó ti àwọn ọgbọ́n ti mọ̀ pé tó àfi ká fi Ìgbòho, ká sì fi Kogi yìí lẹ́nà. Gbogbo ibi tí Ìgbòho bá ti ń dé, wọ́n sá kúrò bẹ́ẹ̀. Ẹ gbọ́ governor Kwara State.
In various ways, we might not have our way, but we just have to work together because I know if it was left to me, I know where we take governorship to. But it's about consensus, and I have to agree with everybody to say this is where we need to go. Now,
Ẹ káàbọ̀ padà. Ṣe ti gbọ́n tó wí? Ó lóun mọ ibi tóun lè gbé ìbò yẹn lọ, á gbé lọ́dọ̀ àwọn Fúlàní ẹgbẹ́ wọn, á dẹ̀ dìbò fún ọ̀dọ́ òun. Rí pọ́n Yorùbá Kwara ti ń sọ̀rọ̀, torí mo lóríṣiríṣi comment ní abẹ́ fídíò yẹn táwọn èèyàn sọ pé so má yìí lè sọ̀rọ̀ public ṣá. Látijọ́ tí wọ́n ti ń pa kúkúrú pa gbogbo ní Kwara, kó sọ kankan, kó dá sí, toró ti mọṣẹ́ táwọn lé ilẹ̀ ẹ lọ pa wọ́n. Fúlàní ránṣẹ́ ni ní Kwara State, Fúlàní rán níṣẹ́ ni. Ló ṣe jẹ́ pé gbogbo aburú tí sọ̀tà tí Emir Ìlọrin ṣe, kò sí tó kan òun, kò sọ̀rọ̀. Emir ń pàṣẹ fún ni, ó dẹ̀ ń gbà, torí Fúlàní sí Fúlàní ni wọ́n. Ẹ̀yin ọmọ Kwara State, tó bá wùn yín lọ́tẹ̀ yìí, kẹ́yìn náà làjúlẹ̀ yóò bá gbàpò tí o ẹ dìbò fún Yorùbá. Now, àwọn ọmọ Kwara State yẹn wá kóra wọn jọ this time. Before kan tiẹ̀ kí n tiẹ̀ tó sọ yẹn, àwọn Fúlàní tó lọ, Wọ́n tún lọ gbàlú mi ní the same Kwara State. Wà ní kán play ẹ̀ kẹ́ẹ̀fì tí ara yín gbọ́. Bọ́tà Kwara yẹn ti wá gbé ìgbésẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí. Jẹ́ mọ̀ pé gbogbo wọn báyìí nísìn, wọ́n ti lọ kóra wọn bá Sunday Igboho, wọ́n ti lọ kóra wọn bá. Gbà wá o Sunday, ìwọ náà látún rí o. Bó o ṣe lọ Kogi, jẹ́ kó jẹ́ Kwara ní next o. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu ẹni la fi kọ méje. Tó bá dákẹ́ ní Kwara State yẹn, wọ́n á pa wọ́n tán. Wọ́n ti yarí bẹ́ẹ̀ sí, wọ́n kóra wọn jọ, wọ́n lọ sọ́dọ̀ Ìgbòho. Ànọ́dá ìlú mi, wọ́n tún Fúlàní tó ti sọ̀dà woro ìlú yẹn tún rèé o, ìlú kíní kan, ìlú ṣá ẹ̀yẹ̀ ìjà òkun bọ̀.
At the moment in Oro land. Of course, if anybody had told us that we are going to witness what we are witnessing at the moment in Oro land, we will have said it's impossible. But let me use the statement of our paramount king, Oba Johnson Olarewaju Dada. I think the situation we are in Oro land presently, Oro-Ago district of Ifelodun local government, Kwara State, is beyond us. Is beyond us. The situation of insecurity in our domain, we must confess, is beyond us. This is our community, wholly deserted now. Wholly deserted. People have fled for their lives, left their properties, their farms, their businesses, everything deserted now. The whole community is deserted. The whole district, the whole Oro-Ago district, and even suburb, they were all deserted now. Eh? Eh? A place that is blossoming for its commercial activities, for its agricultural activities. See the whole community deserted now. See, people left their belongings. From here to Oke-Owa now, down to Iraban. That's how you see houses closed. Can you see? Houses closed. Nobody. Every place people lived before have been deserted now. I think this is beyond us, really. It's beyond us. And as I'm talking now, we even have some of our community members in the bush, eh? Kidnapped. We don't know their situation. It's a very pathetic, pathetic situation. It's very saddening. We are worried. We are threatened in Oro-Ago district. Please, we are appealing to the Kwara State government, the federal government, and all those concerned to come to our aid. This is a situation we have never witnessed. Even our forefathers, our fathers in heaven have not witnessed what we are witnessing right now. They chase us away from our farms. We thought it will soon be over, but see now, they've also chased us away from our homes, from our businesses, from our occupations, from our properties. Can you see? Eh? Can you see? Houses locked up, nobody. This is the saddening situation which Oro-Ago district and its environ, not just Oro-Ago district, Oke-Oyan, Kajola, everywhere. This is how it's deserted now. It's a very pathetic situation. We are appealing to the government to please do the needful. Not that you have not done.
You have done, but one who have preempted this kind of situation, that there will be a reprisal attack. Eh? This is a reprisal attack now. The whole community is deserted. Eh? You see anybody now, maybe it's a vigilante or just some strangers who doesn't have anywhere to go. The whole community is deserted. Eh? Everywhere under lock and keys. Can you see? Eh? See, this is Ajegunle community, Ajegunle community in Oro-Ago district. And this is how the whole Oro-Ago district and its environs have been deserted now. Whether Omugo, whether Okedaba, whether Okeowa, whether Ago main town, whether Oyate, whether Ahun, whether Okeoyan, Kajola, everywhere, Iraban. This is how it's deserted. It's a very serious situation. We are appealing to the federal government and the state government, please do the needful. You've started it, and one will have preempted that these people will come for reprisal attack, and they have come indeed. And this is what we are witnessing. It's more than this. Whatever you are feeling now, the sadness is even more than this.
Ìgbìyànjú kí èdè Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì kún fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yin tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 0HT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 74 01 22 25 57. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fún Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary wa ṣì wà fún títà fẹ́ni tí ó bá ní interest nínú wa láti rà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí a fi àdírẹ́sì wọn síta yìí, èmi, ẹni tó wà lẹ́kọ̀ọ́, ẹni tó wà nìbàdàn àti ìyáàfin Fagbọ̀rún, gbogbo wa pátápátá, kò sẹ́ni tẹ́ ẹ̀ lè pè tẹ́ ẹ̀ lè bèrè dictionary yẹn lọ. Mo tẹ̀ tí mo rí pé advert yìí, jingle yìí, ó wà effective torí pressure yẹn kúrò lórí mi pátápátá. Irú tó jẹ́ tẹ́lẹ̀ bí èèyàn 50, bàbá gbàgede afẹ́rẹ́ dictionary, ó ti pressure yẹn ti wálẹ̀, kò ti wálẹ̀ tán. Lórí ẹ̀kọ̀ọ̀kan mo lè rẹ́ tó ń pè mí sí. So nígbà tá a pín kiri yẹn, pressure yẹn ti wálẹ̀. Ẹ ṣeun. Now, ẹ wo ìlú yẹn, òru àgbò àbí kí náà pé bẹ́ẹ̀ ti dàpọ̀. Ẹ wá gbogbo ìlú tẹ́ni yẹn kà nínú fídíò yẹn, gbogbo bẹ́ẹ̀ ti dàpọ̀. Mo yẹ sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọ Kwara State tó jẹ́ ti Yorùbá, wọ́n ti wá pàmò pọ̀, wọ́n ti pa kìtì mọ́ra. Wọ́n wò pé má fokó mi dáná ìjọ kan báyìí láǹsòfin ẹ̀. Wọ́n lọ bólóyè Ìgbòho, bàbá Ìgbòho, gbà wá o, wọ́n ti fẹ́ pa wá tán Kwara o. Ẹgbọ́n tí governor wọn sọ, "I know where to take my election and I will vote, but kápọ̀jọ kó yín mọ́ra." Ó lọ ń bá wọn tó pa kù, wọ́n ló ń ṣekú pa wọ́n lè mérí sí yàtọ̀ pé èèyàn ní governor tí wọ́n ń pa kúkúrú pa gúngùn nílùú ẹ̀ tó ò bọ́ta. Alẹ́ nìkan kọ sí comment fídíò tẹ̀wò yẹn pé, "So this man can talk in the public."
Láti ọdún jẹ governor, wọn ní kó bọ́sítà sọ̀rọ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀ kò ríro, kò bá wọn dá sí, torí pé ó mọ̀ pa bó ṣe ń pa wọ́n. He refused to talk. Ó gbà mí lójú tí ó tiẹ̀ tì mí lójú gan pé sórí governor ilé tún jáde kó máa wá seek fún second term ṣá. Olóṣèlú, bí life wọn ṣe rí nìyẹn. Á dẹ̀ tó expect àwọn tóun ti pa tán kán bọ́sítà kan máa wá dìbò fóun. Àwọn tó ti displace, tó ti lé kúrò lù, you will now be expecting them to vote for you. I will be surprised. Kó lọ bá Boko Haram ẹgbẹ́, kó lọ bá àwọn Fúlàní ẹ̀sìn ẹgbẹ́ kan wá dìbò fún. A rí àwọn tí wọ́n ká fídíò yẹn sílẹ̀ nígbà tí àwọn ọmọ Kwara tí wọ́n lọ bá Ìgbòho. Tí n bá fẹnu sọ, kò ní dùn, torí pé àwọn Kwara State tí wọ́n bá gbọ́ sétí, ó lè má dà wọ́n lójú, torí mọ̀ pé ọmọ Kwara State wà tó jẹ́ fans mi ní ẹ̀yìn tẹ́ máa ń wò mí dáadáa. Wọ́n á ní èsì ayọ̀ fún yín pé Ìgbòho ti ṣe tán. Ó ti sọ fún wọn pé àwọn ò ní lọ ilé ọba ṣe meeting. Ẹ̀yin ọ̀dọ́ ìlú yẹn, kóra yín jọ, ẹ pé òun wà wá bá yín sọ̀rọ̀, wọn á address yín. Ìjọ táwọn máa wọ inú igbó yẹn, wà sọ fún yín. Àwọn ready sí lẹ́yìn Kogi, àwọn ti gbà yẹn Kogi, àwọn ti fi time sí gbà táwọn Fúlàní máa dá àwọn ọmọ ní Kogi. Ó tún wá sọ̀rọ̀ yẹn débi wípé ìwọ tó bá lóun fẹnu búgẹ́tì, òun fẹnu já wáyà ni, jẹ́ àjọ pàdé bẹ́ẹ̀, máa bọ̀, kó jẹ́ káwọn jọ wọnú igbó yẹn, kó wá lọ wojú tóun máa pa. Tóògùn ẹni bá dáni lójú, ò bá sọ pé a máa fi ń gbárí ni. Kò tí Ìgbòho sọ yé, ó dẹ̀ dà mọ́. Tẹ́lú sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tí mo fẹ́ ká tẹ́tí gbọ́. Gbogbo àtàsọ̀ gbòòdó lóṣèlú. Mo sọ fún wa ń jọ́ kìíní àná pé tọkàntọkàn ìgbésí ayé Ìgbòho, Yorùbá Nation ló fi tẹ̀lé. Ó sàwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sáré shipping tí mo fẹ́ ká gbọ́. Ìgbòho jẹ́ kó máa yé wa pé ní gbogbo ìgbà tó ń wà ní exile, àwọn tó ń wá dé sí tán tákò òun yìí, onígbàgbèje wọn náà fẹ́ kó ń padà wá mọ́ o. Ǹjẹ́ kí ló fà á? Àṣé wọ́n ti ta ilẹ̀ Ìgbòho already, tọ́rọ̀ kó ti kú sọ̀hún. Wọ́n ti talẹ̀, wọ́n ti ta gbátagùn ẹ̀, wọ́n ti ta ilé epo ẹ̀ tí wọ́n rò kó ti kú sọ́run, tọ́rọ̀ kó máa kú sọ́run, kó nílé wà Nàìjíríà mọ́. Tí ilé epo yẹn, àwọn ẹbí kan wọlé wá bá èmi ní á ti máa lo oṣù 5 sí oṣù 4. Máa nǹkan ló kọ́ pè mí lórí fóònù lápẹ́ láti abroad. Wọ́n fi ẹjọ́ Ìgbòho sùn mí pé ó lease ilẹ̀ fẹ́ nìkan. Ní ìrántí má yẹ sọ̀rọ̀ yẹn mọ́. Lọ́dà kan ló lease ilẹ̀ fẹ́ nìkan, ẹnìkan wá talẹ̀ yẹn fábùrú àwọn. Ìgbòho wá dé, ó wá fẹ́ gbalẹ̀ yẹn, ẹ̀bí ó fẹ́ gba ilé epo yẹn, ó lease ilé epo fún èèyàn kan. Ó ṣàṣọ ọ̀rọ̀ yẹn, mi ìrántí bá yẹn sọ mọ́. Ókè o, ẹ wá o, màá lọ bá yín bá Ìgbòho, mo fẹ́ wá gbọ́ bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Bọ́tọ̀ yọjú mọ́ bọ́rọ̀ wá ṣe jẹ́ gan-an ni Ìgbòho sọ síta. Gbogbo bọ́n ṣe bí Ìgbòho ṣe wà ní exile, wọ́n ń ta property ẹ̀ Nàìjíríà, wọ́n ń ta àwọn properties ẹ̀ Nàìjíríà. Yet máa yìí tó dé, ó tún sọ pé rárá, kò sí wàhálà. Ẹ tiẹ̀ bá wọlé àásọ̀rọ̀, máa ṣe fídíò léyìn lórí later. Ẹ jẹ́ ká parí ti case àwọn oníkwara yìí, máa ṣe fídíò léyìn lórí later, ká lè mọ̀ pé Ìgbòho mọ nǹkan tó ń ṣe. Káwa Yorùbá dẹ̀ lè fi ọkàn balẹ̀ pé ẹ gbàgbé ẹ̀, Ìgbòho mọ nǹkan tó ń ṣe. Ìgbòho lè compromise ilẹ̀ Yorùbá rárá. Fídíò tẹ fẹ́ wò yìí, kẹ́ ẹ gbọ́n tí Ìgbòho pariwo nú ẹ̀. Tó bá jẹ́ Tinubu ni, tó bá jẹ́ Yorùbá Nation ló pariwo, ẹ gbọ́ nú ẹ̀. Ṣé ẹlẹ́ni tí ò bá gbọ́, ẹni tí ò bá gbọ́, ó máa ń rò pàrà yòókù gọ̀ bí tòun ni. Mo ṣe fídíò kan níjẹta, ẹnì kọ́kọ́ sí comment, mo dẹ̀ fún lésì o. Ẹni yẹn sọ pé kí ni Tinubu kan wà, kí ló ṣe, kíní kan nonsense wo ló ṣe, bó ṣe débẹ̀ yẹn, ó yẹ kó pín Yorùbá Nation straight ní Mo wá rẹ́rìn. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan tó ń pè ní nation. Ọ̀pọ̀lọpọ̀ ló pè bóyá kákàndá ọjà ọba sílẹ̀ nílọrin, ká dá ọjà Gbágílẹ̀ sí Ìbàdàn, ká dá ọjà Láfẹ̀nwá lẹ̀ sàbẹ́kúta, ká dá ọjà Ládìpọ̀ lẹ̀ sẹ́kọ̀ọ́. Àwọn ọjà ńláńlá ni mò ń dárúkọ ẹ̀. Pé ó rò pé kákàndá ọjà irú àwọn ọjà yẹn lẹ̀, ká dẹ̀ sọ pé ó rò pé ọjà ní nation. Fún president kan láti create nation àbí láti divide the country, it will take that president, pàápàá jùlọ tó bá jẹ́ democratic president, tí kì í ṣe irú president tó lọ ní Burkina Faso, tí kì í ṣe irú bíi tí Ibrahim Traore ti rule, tí kì í ṣe uniform, tí ò ṣe army. Tó bá jẹ́ ìjọba ológun ni, there are some things tíjọba ológun lè ṣe tí ò sẹ́ni tó máa mì lọ́wọ́ wò. But when you say democratic government, ẹ má gbàgbé pé three arms ló wà lọ́ndà democratic. That's why me, I don't believe that democratic is the best system of government, because ó máa ń slow down many things. Decision máa ń wà slow. For example, president ò lè gbégbèsè kankan láì sí ìmọ̀ National Assembly nínú, House of Reps and Senate. Àwọn méjì gbọ́dọ̀ deliberate kí wọ́n approve nǹkan yẹn. Wọ́n á wá gbé lọ sọ́dọ̀ judiciary. Àwọn yẹn náà máa interpret ẹ̀, náà máa fọwọ́ lù tó dòfin. Tinubu kò lè dédé jí láàárọ̀ gbàrà kó ní, "Hello citizen of Nigeria, hello fellow citizen, I hereby divide Nigeria." Ah, wọ́n kàn máa fi rẹ́rìn ní pé ṣé lè gbọ́n ṣá. Tó bá rọrùn fún Tinubu ni, kò bá ti pín Nàìjíríà, toró mọ gbogbo tó táwọn Fúlàní yẹn ń pa. But it is not easy like that. There are principles, there are due processes that he must follow. Ní ọkọ bá tó kàn jókòó lẹ́nu ọ̀nà yàrá ẹ̀ tó wá ń pàṣẹ ẹ, why don't Tinubu sef, kí ló dé tí ò pín Nàìjíríà? Ó yẹ kó ti pín Nàìjíríà. Mo kàn rẹ́rìn ni. Mo tẹ̀ sọ fẹ́ nìyẹn, mo ní by their comments we shall know them. Èsì tí mo fẹ́ nìyẹn nìyẹn. Ẹ tí mo pè léyìí stark illiterate tí ò yé ni. Èèyàn lè jẹ́ literate, kó kàwé, kó ka gbọ́n inú, kó ka gbogbo ẹ̀ bọ̀, kì í ṣe gbogbo ẹ tó kàwé ló mọ ètò kàn. N tó ń pè ní governance is more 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 trivial than nǹkan táwa ń rò tá a fojú wò. Mo wá statement yẹn ni o, mo dẹ̀ fún fẹ́ nìyẹn lésì padà, mo fẹ́ nìyẹn lésì padà. Ṣe rí nǹkan tí wọ́n pè ní Yorùbá Nation, tọ́lọ́mbà máa jẹ́ ká gbà, kì í ṣe wàdùwàdù, kì í ṣe kíkánjú. There are a lot of processes tá a máa follow. Gọ́ọ̀mẹ̀ntì kò kàn lè dé kó kàn sọ pé ó yá, mo fẹ́ gba country, àbí ó yá, mo pín Yorùbá, mo pín ilẹ̀ Yorùbá, mo pín Nàìjíríà. Gọ́ọ̀mẹ̀ntì tó bá dán wúrú ẹ̀ wò, they will reduce him to jester. Oníyẹ̀yẹ́ ni wọ́n máa pe gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń tákù, tẹ́ ẹ̀ ń sọ pé ìwọ tó gbéjà Tinubu sọ fún kó pín Nàìjíríà, sọ wá rí easy ni? Kò easy láti sáré pín Nàìjíríà bẹ́ẹ̀. Kíní kan ni, and mark you, ní first tenure Tinubu yìí, tó bá make any attempt, tó bá make any attempt kó fẹ́ pín Nàìjíríà, mo fọlọ́ búra, kò ní ríjọ́ kejì. Ẹ jẹ́ kó máa ráàpọ̀ ẹ̀bọ̀ díẹ̀díẹ̀. Ìsí ẹni tó bá fẹ́ gba ọyàn lẹ́nu ọmọdé wa, àwọn ìyá wa, tá a bá mú yàn tó tásìkò tí wọ́n fẹ́ gbọ́yàn lẹ́nu wa, ẹ ó gbọ́ pé gbogbo wàhálà táwọn ìyá wa máa ń ṣe, àwọn ìjẹkújẹ máa increase, àwọn náà máa endure. Ìṣepọ́yàn yìí ò ní máa ro wọn toró mi sì wà ń bẹ̀ bẹ̀tọ́ fẹ́ gbà lẹ́nu ọmọ yẹn, àwọn ìyá wa máa endure. Ẹbí wọn léèrè, ẹ̀bà àwọn abiyamọ léèrè. Tí omi ọyàn bá ti so sọ́yàn tán, bá ti tẹ̀ sí tán, máa ro wọn. But they want to stop feeding that child. Wàhálà ló bí máa ṣe o. Bẹ́ẹ̀ náà ni láti gba country, wàhálà níjọba tó bá lórí oyè máa ṣe.
There are processes, pàápàá jùlọ democratic government. Ó gbọ́dọ̀ win àwọn National Assembly kí wọ́n ronú pẹ̀lú ẹ̀. Kò láṣẹ lẹ́nu. Democratic executive government kò ní absolute power. Ẹnìkan tó lákòóso absolute power ó ní military. Military ló ní absolute power, ló lè pàṣẹ pé ẹ kò pín Nàìjíríà. Military lè ṣe bẹ́ẹ̀ tí ó sẹ́ tó máa bì lọ́wọ́ wò. But níbi tó jẹ́ National Assembly checkmate president, both reps and senate, wọ́n lè checkmate, wọ́n lè mitigate agbára government náà wà fún. Government ò lè checkmate àwọn, government ò lè mitigate agbára wọn. Senate president, government ò lè fún query, ṣùgbọ́n government lè dẹ àwọn ẹgbẹ́ kan fún query. Senate president lè fún president ní query, executive president. Kẹ́lẹ̀ mọ̀ bí tágbára yẹn wà. Executive power is different from legislative power. So government ò kàn lè dìde kí Tinubu kàn dìde lẹ́nìí pa mo pé náà Nàìjíríà. Ta ló sọ fún bẹ́ẹ̀? Ta ń fún nírú agbára yẹn? So tá a bá ń blame ẹ̀ pé kí ló dé tí ò pé Nàìjíríà, kò lè dédé pín. Kí ló dé tí Ìgbòho ti gba Yorùbá nation fún wa, kò lè dédé gbà. Yorùbá nation ṣe nǹkan tí ọkọ̀ máa sáré gbà. Due process ni. Tá a bá ti parí stage one, tí stage two dúró tó ta parí ẹ̀, tí stage ni wọ́n yẹn sọ pé àfi káká ni. Kódà àwọn ọba máa lọ́wọ́ sí, àwọn ọba wa wọ́n máa lọ́wọ́ sí pínpín ilẹ̀ Nàìjíríà. Ó ní quotas àwọn ọba náà, torí wọ́n pè kankan ní referendum. Àfi kí referendum wáyé, ìbò dídì náà pè bẹ́ẹ̀. Láàrin àwa Yorùbá tá a jẹ́ Yorùbá gan, àwa náà máa lọ́wọ́ ń bẹ̀ kíjọba tó lè pín. Kíní kan tí Tinubu lè ṣe ni kó facilitate processes yẹn, and that is why tí mo fi ń ké gbogbo ìgbà pé we must retain this man. Ṣé Ìgbò ló máa bá a pín Yorùbá nation àbí Fúlàní? Sit down there. Ìgbòho òkú Yorùbá nation. Ẹ gbọ́ gbogbo nǹkan tó máa sọ nísìnyí o, màá ní kán play ẹ̀ fún wa káwa náà gbọ́. Àwọn ọmọ Kwara State ké lọ bá, ó dẹ̀ sọ fún wọn pé ẹ fọkànbalẹ̀, sọ fún wọn pé mò ń bọ̀, ẹ̀yin ẹ ṣáà ti pè mí, máa dá yín lóhùn. Lẹ́yìn Kogi, Ìlọrin ló kàn. Ẹjẹ́ àjọlọ gbọ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí Sunday Igboho sọ àti báwọn ọmọ Kwara ṣe sunkún lọ bá. Ẹ wọ́n gbọ́n táwọn Kwara yẹn, báwo ló ṣe fẹ́ stop? Kò sí bó ṣe fẹ́ stop ju pé kí gbogbo Yorùbá ká fọwọ́ wọn nígbà kan ní fọwọ́ tilé, ìgbà láàmú ní faratògiri. Àwa Yorùbá la máa fọwọ́ tí Ìgbòho lẹ́yìn, àwa náà dẹ̀ ní ká ti Tinubu lẹ́yìn kí Yorùbá padà síbẹ̀, kí Ìgbòho bó ṣe ń ṣe yìí kó súnmọ́, kó gbàǹtà fẹ́. Bàbá, Yorùbá nation la fẹ́. Ọlọ́run ti gbé yín débi àgbéyà. Ẹni yẹn sọ pé it does not need second term, he should immediately divide Nigeria. Ó wá easy bẹ́ẹ̀. Tó bá dàsìkò tiẹ̀, kó o bá ti débẹ̀ gbàrà báyìí tó ti sún ẹ̀yìn ní kó sáré pín Nàìjíríà. You think say e easy? Ọjà aláfẹ́ wà lẹ́rù kàn fẹ́ dálẹ̀ ni. We are talking of a country. Ẹ mọ̀ pé inú kán pín Nàìjíríà, kán pín Nàìjíríà, kán pín Yorùbá nation fún wa, distribution of assets must be there. Even kan tó create state, ó gbọ́dọ̀ wà gazetted. National Assembly, State Assembly must debate on it. Wọ́n gbọ́dọ̀ approve ẹ̀. Kí ni sharing formula state tó ti fẹ́ yọ state kan kúrò? Ó gbọ́dọ̀ wà written down. Ìgbà yẹn ni executive ṣe máa buwọ́lù lọ́sẹ̀, máa announce jáde láti Zamfara, a create state báyìí jáde, láti Ondo, a create state báyìí, láti Ìbàdàn, látọ̀yọ́ state, a create Ìbàdàn state. Ó ti láwọn paperwork tó ti máa ṣe lábẹ́lẹ̀ tí kì í ṣọ̀rọ̀ ọdún 2, 3. Yóò bá ṣọ́ra kó lè take ọdún 8 láti create state ká tó wá so the country. If Tinubu has such power, I will be the first person to tackle him. Ọ̀gbẹ́ni ó yá, bá wa create a country wa, but it's not easy. Who knows, maybe he has started the processes pàápàá. Nobody knows, because kò wá polite láti sọ orú ẹ̀ jáde. But ẹ má jẹ́ ká gbàgbé òyìnbó kan o. Adéjì àwọn òyìnbó kan sọ pé there is no just ruler that will want his territory to be divided. Níwọ̀n bá àgbà tí Tinubu ń ṣèjọba lọ́wọ́, tó bá pín Nàìjíríà, ó kárí mo thumbs up ẹ̀.
Because there is no just ruler that you want his territory to be divided. Òun ló ní gbogbo Nàìjíríà délẹ̀, ló ń ṣe olórí wọn. Ẹ wá ní ó pín sọ́nà mẹ́rin. Tó bá pín bẹ́ẹ̀, ká nawọ́ sókè fún. But tó ti rí pé at the verge of my departure, láàrin ọdún 2 máa kú lọ, láàrin ọdún 2 àpadà àparí process bá a ṣe fẹ́ dá, bá a ṣe fẹ́ pín Nàìjíríà. We will start the process. 2 years yẹn pé báyìí, ó ti bọ́ sí a kàn máa pín ní straight, ó parí, and he will be the last president in this country. Òjé ni mo fún wa yẹn, expo ni mo fún wa yẹn. So ẹ má jẹ́ ká dára láàmú ju bó ṣe yẹ lọ, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ilẹ̀ ìrírí yẹn, àbàwà máa débẹ̀, a máa débẹ̀. Èmi àti yín dẹ̀ ni ó máa ṣojú ayé wa lágbára Ọlọ́run àti ìlẹ́kú. Àwọn ọmọ wa ò ní jìyà yẹn gbé, torí àwọn bàbá wa jẹ́ gbé, àwa ò ní jẹ́ gbé. Àwọn ọmọ wa tó ń bọ̀ kò ní jẹ́ gbé, inshallah. Ṣé wá rí ilẹ̀ wa tọ́lọ́ fi gèké wa yìí, àti Ìgbò àtàwùsá àti Fúlàní, kò sẹ́ni máa gbà lọ́wọ́ wa. Ọlọ́run ló fún wa, ẹ̀tọ́ wa ní ogún bí wa ni àjogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa náà wà la ní. Ọlọ́run ló fún wa. Kí Western Region dáa jù bẹ́ẹ̀ lọ, á jọ jàǹfààní ẹ̀ ní. Ẹjá lọ gbọ́ kó o.
A gbọ́dọ̀ padà débẹ̀, ká kó àwọn aráàlú yẹn lọ bẹ̀.
Very good.
Ká dẹ̀ arrange irú eruku yẹn sì kò sẹ́ni kankan bẹ̀ mọ́. À ń láti wà ń lu yẹn ká sùn bẹ̀.
Ẹrùkú baba ńlá.
Gbogbo àwọn ọdún tí àwọn èèyàn símọ́ yẹn, ẹ list ẹ, tẹ bá list ẹ, á wà lọ bẹ̀, á sùn bẹ̀.
Kájọlà. Very good.
A máa sùn lúkọ̀ kan. Tá a bá sun eruku lé ní, á dá àwọn aráàlú padà ń bẹ́, á arrange àwọn ọmọ ìlú, á train wọn, wọ́n mọ̀ sí ètò lọ. Á tún lọ sílùú mi tí ó ṣe yẹn ń bẹ̀, tí Fúlàní tí wọ́n donate, á wọ bẹ̀, á sùn bẹ̀, á gún yẹn jẹ, á tún sùn bẹ̀ náà, á arrange àwọn àgbẹ̀ bẹ̀ tó wọ́n lọ.
Igbó.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Á wọnú ìlú yẹn, gbogbo ìlú yẹn la dé kọ̀ọ̀kan, tá a wà bẹ̀, tá a wọ bẹ̀, tá a sùn bẹ̀, tí wọ́n pe Ìgbòho ti wà ń lu yóò ti sùn báyìí o. Ó tún yókù tó àárọ̀ la, wọ́n tó bá fẹ́ confirm ọbọ̀ ọba abẹ́lẹ̀ àárọ̀ la tí èsì rọ.
Ah, èmi ò jíṣẹ́ lé.
Ẹ jíṣẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń record ẹ̀yẹ.
Ẹ jíṣẹ́ bẹ́ẹ̀. Gbogbo òlú tẹ dákọ ní Kwara yẹn la máa sùn bẹ̀ ní tẹ́ bá fara mọ́ o, tẹ́yìn aráàlú bá fara mọ́ o, èmi máa wá lídìí yín wọnú ìlú yẹn, á dẹ̀ sùn bẹ̀. Kí ṣe bá débi àsáré kò bẹ̀ ń á sùn bẹ̀, tá a dáná, tá a jẹun, tí o gbẹ tó bá fẹ́ wá gbàlejò wa gan wà kí wà ń bẹ̀.
Bí ẹ bá ti gbọ́. Bàbá.
Á tún shift lọ gbogbo míì náà tí o sì yẹn ń bẹ̀ mọ́, á tún sùn bẹ̀.
Ààyè bí
Pẹ̀lú yẹlẹ Yorùbá níbẹ̀.
Ó nídìí tí a fi fẹ́ lo ẹni ààfin ọba kankan for now.
Kò ní ìdí àfin. Àwọn ọmọ onílùú ṣé táwọn ọ̀dọ́ bá ti kóra wọn jọ pé Ìgbòho máa bọ̀, àwa máa wá bẹ̀.
Àwọn àtọ̀dọ́ àti sáré yà sí ibẹ̀ ní Kwara. Pẹ̀lú ògo tọ́lọ́run, gbogbo Kwara pátá tá a jẹ́ Yorùbá là ń gbẹ̀gbẹ̀ Ìgbòho, là ń gbẹ̀gbẹ̀ rẹ̀ gan-an, ògbẹ́ rẹ̀ gbẹ wá So àwọn àtàwọn bàbá àtàwọn tí wọ́n jẹ́ ọmọ wa táwọn gan ìran fojú wọ́n gidi gan, wọ́n ò wọ́n ṣe tán tán wọgbó tán jáde gan pẹ̀lú ògo Ọlọ́run.
Mo ready láti wá kí. tí màá wá mo dé tán ẹ̀jẹ̀ sọ pé jọ báyìí àwọn ọgbọ́n bí rúmọlẹ̀.
So lágbára tọwọ́ náà,
Bàbá mi àwòrán sàṣà.
Màá pàṣẹ message
Ṣe mọ mí ní àwòrán sàṣà. Àwọn ò fẹ́ kí n wá Kwara, kí n wá Kogi, kí rank wọn bá àmọ́ jà.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n mọ̀ pé tí n bá wá Kwara, rank àwọn jà.
Yóò sì já, eléyìí ti já báyìí.
Tí n bá jókòó sí Kogi, wọn ò fẹ́ jókòó gẹ̀, ṣùgbọ́n Kogi ti dúró, kò sí nǹkan tó lè ṣe sí yẹn mọ́.
Ó ti dúró.
Kogi ti stop, ó ti confirm. Á lọ jókòó síbẹ̀, tá a ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa. Ẹni tí ọmọ rẹ ọmọ Kwara náà dẹ̀ rí bẹ́ẹ̀ bá ti ní mọ́ bọ̀ ń bọ̀ ń bẹ̀.
Bàbá Ọlọ́run ti dúró.
Èmi ò ní sọ nǹkan kí n mọ̀ ṣe ẹnu nílò afẹnujáwáyà.
Ó ti dúró.
Ẹni tó bá ní òun náà lẹ́nu, tóun náà strong pé ẹnu tòun ò kú gate kọ́ pàdé wa ń Kwara, kájọ wọnú bóyẹ ká gbé wọn wọn náà gbàgbọ́ ìsọlọ́dọ̀ Fúlàní, ìsọlọ́dọ̀ Fúlàní ajínigbé.
Ẹ ṣe gan.
Ẹ̀mí yóò gùn bàbá.
A
Mo dúpẹ́, mo dúpẹ́. Àgbọn bàbá yẹn gòkè yẹn jọ kẹ́ mọ wo bàbá yẹn títí báyìí. Bàbá ní Sunday wọn nìyẹn ìní fi ọ́ lẹ̀ torí pé ẹsẹ̀ rẹ kó o fèrè wá bí lọ, ó fèrè padà wá bá mi Nàìjíríà. Bàbá ní kò sí ní tí ó ṣe ọ́. Bàbá yẹn ní kò sí ní tí ó ṣe ọ́. Ó ní torí pé ò ní kú lójú mi.
Ẹ̀ẹ̀mejì.
Ó ní àwọn tí wọ́n ní wọ́n mú ọ́lẹ̀ náà ni wọ́n padà fi ọ́lẹ̀. Ebi ìjọba Nàìjíríà ló ní wọ́n mú ọ́lẹ̀. Ẹnìkan náà ní ó ní bàbá yẹn sọ̀rọ̀ kẹ́ńjọ́ kan, ó ní tí ẹnìkan bá di ọlọ́jà, ó lẹ́nìkan sì túlẹ̀ lé. Ó ní ẹni tó mú ọ́lẹ̀ yìí tó rò òun ti di ọ́, rò pé òun di ọ báyìí, ẹni tí ó tú ọ́lẹ̀ ọ̀wà.
Àwùṣẹ́ nìyẹn.
Bàbá yẹn sọ bẹ́ẹ̀, bàbá mi dìbò bàbá dáadáa. Bàbá ní ẹnìkan ó di ọlọ́jà, ó lẹ́nìkan ó sì túlẹ̀ lé. Mo níbẹ̀ ni bàbá mi. Ó ní wọ́n tú ọ́lẹ̀, ó lẹ́ni tó di ọ yìí, eléyìí kọ́ ni ó tú ọ. Ó nítorí mo ti rán ni sí, Mo sì ti lo gbogbo agbára tí mo ní tọ́lọ̀ fún mi nípa àdúrà tí mo sì máa wọn yẹn láti bá sọ̀rọ̀. Mo sì rí pé kò ní tú ọ.
Àfìgbà tó kọjá sọ̀rọ̀
Ẹ bàbá ní Buhari ò ní tú ọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan bá di ọlọ́jà Sunday, mo ní bàbá mi, mọ̀ ń gbọ́, ẹnìkan ó tù ú ọlẹ́ni tí ó tù ọ wà, wọn ó sì tù ọ lẹ, ó sì fẹsẹ̀ rẹ̀ rìn padà wálé pẹ̀lú àlàáfíà ara ni tí kankan ò ní sí ọ. Ọlẹ́ni ọba ní nǹkan sí ọ ní nǹkan ó ṣe, ó ní àdúrà lèmi ọmọ kú mọ̀ fún wọn ní ẹ̀ ń turú tí ń fún ọ. Tọ́básà ti rántí mi bàbá rẹ̀ Àjàyí, mo sọ pé àmì, torí pé wọn ò fi ọ lẹ ọ wálé wá bá mi. Ọlọ́run wa kádàrà pé bàbá mi ẹ wọ Ọlọ́run, ó ní màá wá bá mi ilẹ̀ bá, torí pé Ọlọ́run sì fẹ́ nìyẹn. Ọlọ́run kò lè jí bàbá yẹn.
Àwọn ní Màlàmí náà lọ́wọ́ lé kìíní sí.
Abẹ́ ẹ wá wo Màlàmí dà ní sí. Ẹ gbàgbé bọ́lá ṣe fẹ́ nìyẹn. Ohun tó fi jẹ́ pé èyí wọ́n sọ fún àìpé ilé ayé tá a wà yìí, ilé ayé yìí film trick ni fún mi, film trick ni o. Ẹ wo ìta ń pè ní sánmà yìí nìsín, òun èsì sánmà kúrúkúrú lásán ni o.
Bẹ́ẹ̀ni.
Tí flight bá wọnú ẹ̀,
ẹ tún mọ̀ wó sálẹ̀, bẹ́ẹ̀ni, ẹ tún mọ̀ wó sálẹ̀, bẹ́ẹ̀ni.
Sánmà sáàtì gangan ọ̀nà ẹ̀ jì.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó lè lọ bẹ̀.
Níbo?
Flight ò lè dé sánmà, ọ̀dọ̀ yóò jóná ni. Gbọ́dọ̀ fẹ́ gbà débẹ̀ gbọ́ ẹ̀pá yẹ sáàtì ọ̀la ni.
Kábíyèsí Ọlọ́run.
Ọba tó ní àrà tí mo ń da ó ṣe wù ú tó ti wò pé ó lòye ọdún tẹ́yìn wá sọ pé mo lè lóṣù kan ní Bẹ̀nẹ̀, máa ní kí n fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ lo ọdún 7.5 mbẹ́, 2.5 years mo fi wà ń bẹ̀ nìyẹn inú àhámọ́ wọn bẹ̀. Ìrònú ìlọbẹ̀ níjọ́ mo ti ń lọbẹ̀ láti 1996, tí n bá lọbẹ̀ ń kó mẹ́jọ kejì ni. Bí mo ṣe mọ́ ń ṣèjẹ̀pẹ̀ tó lu yẹn, mi ò lo èmi kí fẹ́ mọ́ sí bẹ́ẹ̀. Mo dẹ̀ lo ọdún 7.5 ń bẹ̀, mo hà mọ́ wọn bẹ̀ yẹn. Ngbà pé bọ́lọ̀ ń ṣe kọ́ orin àjò tèmi pé tó bá tó táwọn àsìkò kan ọ́ tó wà mí báyìí. Ọmọ bẹ̀rẹ̀ mi ò lẹ́nu tó mi bẹ̀rẹ̀ sí, mo fọlọ́ búra.
Ó yẹ kẹ́ di ẹ mọ́gàjì.
Alẹ́ dàlá tí bá ń bá wọn àwọn ìjọba bí ẹ fẹ́ràn mi débi pé tí n bá sọ nǹkan fún wọn, wọ́n máa ṣe. Tí n bá ní mo fẹ́ nǹkan báyìí, mi ìsọ́lẹ̀ mi. Àwọn ọlọ́pàá bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ mí, wọ́n ní bàbá Nàìjíríà yẹn ni mọ́tò mi yìí, bí ó ṣe gbé àmbà lórí mo máa ń gbé wọbẹ̀ lọ. Kò sí ẹni tó ń gbà láyè kó gbé náà. President wọn kò gbé náà sórí mọ́tò. Ọ̀rọ̀ tí mo sọ gbọ́ ẹ ló ń gbọ́. President Benin Talon, Patrice Talon, kò gbé iná sórí mọ́tò rẹ̀. Tí máa ń lọ ẹ̀ ní mọ̀ pé ń kọjá, mọ́tò mẹ́ta ni ó tẹ̀lé. Tẹ́mi bá ń bọ̀, màá kẹ́ mọ́ kó kọ́ńfọ̀ ẹ̀mí bọ̀ pẹ̀lú iná lórí. Wọ́n ní àwọn ọlọ́pàá, wọ́n ní bàbá náà ni yóò pè Talon ni. Talon ti ní kọ́ ọmọ wọlé wùsùn. Ọlọ́run ti kọ́ pé Talon ni ó tún gbúrò mi lọ́dọ̀ ẹ̀, yóò sì sàpọ́nlé fún mi, yóò sì ṣe ààbò fún mi ńbẹ̀, tọ́lá ààbò ló ṣe fẹ́mi.
Bí ò bá tiẹ̀ tún wáyé bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó jí lónìí, ká má jí tó báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá So bọ́rọ̀ lọ́n ṣe rí nìyẹn.
Ẹni tó ṣe sábà bí ebó là ń sọ pé àwọn
Mi ò ṣe èyí tí ó rẹ̀ wá ṣe yẹn, àmọ́ bí ó ṣe lágbára tó kámọ́ dúpẹ́ fún èyí tó ṣe tó rọ̀ wá lọ́rùn yìí.
káwá nínú 2026.
Èyí tó ṣe lọ́rùn wá lọ́rùn.
Wọ́n lè mọ lé Màlàmí náà kiri.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá? Torí pé bó ṣe wà yẹn, story ti ìtẹ́ ti kọ́ wá.
Ah, no, no, no. Àgbàgbé ẹ̀.
Ìtẹ́ tó dẹ̀ kọ́ wá ìlú parẹ́.
Bẹ́ẹ̀ni, láéláé.
Ẹnu kẹ sọ dáadáa bákan méjìlá yé, gbogbo èèyàn lè fẹ́ràn wa. Àwọn kan mọ̀ bú wa, òun sì mọ̀ ṣépè, àbí àwọn kan sì mọ̀ ṣàdúrà. Ṣùgbọ́n a mọ̀ sí ohun tó jẹ́ pé àwọn tí wọ́n mọ̀ ṣàdúrà fún wa yọ pọ̀ jà àwọn tí ń ṣépè lọ.
Bẹ́ẹ̀ni.
Ọba tó ní wa, tó ṣẹ̀dá wa sáyé, ibà àwọn kan ṣépè fún, àwọn kan ṣépè fọlọ́run.
Ó ti tó lò báwọn.
Bàbá mi, Jésù Olùgbàlà, àwọn kan fi sí ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan pé Jésù ló lè kọ̀tán, àwọn kan sọ pé Jésù ló Olúwa àti olùgbàlà wa gẹ́gẹ́ bí Christian, àwọn kan sì ló lè.
Kò dẹ̀ bínú.
Kò sì bínú.
Ó ní bàbá dáríjì wọn.
Torí pé ọmọ tó ń ṣe ẹni tó Jésù ni pé ẹni tó súnmọ́ Jésù báyìí, egun ha Jésù ló fi Jésù hàn. Jésù dẹ̀ tún sọ fún pé lọ́ọ́ fi mí hàn, ó sì tún ṣàdúrà fún.
Ohun kó o bá fẹ́ ṣe, ṣe kánkán.
Ó ní tètè ṣe é, ó ti ń pẹ́ jù lọ rí wọn.
Má mi ṣáǹsì ẹ o.
Tètè.
Ọ̀dàlẹ̀.
Ó sì tún ṣàdúrà fún, ó ní bàbá mi ó bá mi dáríjì ẹ̀.
Torí pé ọmọ tó ń ṣe.
Torí kò mọ ohun tí ń ṣe, kò nítumọ̀. Àwọn sọ pé ẹnìkan ṣẹ̀ wá, àní dáríjì, kí ló dé? Àìsàn Ọlọ́wọ́ ọba tó ní wá gẹ́ ń dáríjì àwọn yẹn. Ó ní tá a bá fẹ́ gbàdúrà, ó ní ká sọ pé bàbá tí ń bẹ lé ọ̀run, kábọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní kí a ṣe láyé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lénìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá báwa náà ti ń dárí jì àwọn tó ṣẹ̀ wá, mọ́ fà á sínú ìdánwò, ṣùgbọ́n bá a lọ bìlísì, torí ìjọba ń tiẹ̀, agbára ń tiẹ̀, ògo ń tiẹ̀ láéláé, àmín. Ó ní torí pé tá a bá ti ń dárí jì àwọn tó ṣẹ̀ wá, Ọlọ́run náà mọ̀ dárí jì wá. Ó ní tá a bá dẹ̀ fẹ́ gbàdúrà yẹn, ó ní ká wà níbi tó sáílẹ̀ tí ò sẹ́ni kankan ń bẹ̀. Ó ní bàbá àtọmọ tí à ń fẹ́ ní kọ̀kọ̀, ó ní ó ṣe fún wa ní gbangba. Ó ní ká mọ̀ ṣe bí àwọn àgàbàǹgebè nìyẹn, torí wọ́n rò pa torí àtúnwí gbọ́ tiwọn. Bó ṣe sọ nìyẹn.
Ṣé nípa Adébóyè kò mọ Bíbélì tó?
Torí pé Jésù Olùgbàlà, Kò lọ church. Jésù ò ní church, kò dẹ̀ lẹ́sìn kankan. Jésù kankan ò lọ church, kò lẹ́sìn. Ẹni tó bá dẹ̀ sọ fún mi pé ẹ̀sìn tí Jésù ń sìn rè, kó sọ fún mi nínú Báíbù. Ṣọ́ọ̀ṣì tí Jésù bá lọ, kó sọ nínú Báíbù. Jésù kú lọ church, kò sì lẹ́sìn kankan.
Rárá o.